Aláròye máa wí o.
Èmi náà kúnjú òṣùwọ̀n tó láti di ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2027, Ṣèyí Mákindè ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè ti ní òun pàápàá kúnjú òṣùwọ̀n tó láti di ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2027 nítorí pé òun ní gbogbo ohun àmúyẹ lọ́wọ́ tó lè sọ òun di ààrẹ ilẹ̀ yìí. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 15 oṣù kẹrin ọdún yìí ni gómìnà ìpínlẹ̀ ọ̀hún sọ̀rọ̀ náà di mímọ̀ lásìkò ètò pàtàkì kan tí wọ́n fìwé pè é sí lórí Channels Television. Gẹ́gẹ́ bó ṣe wí, mi ò ní ṣiyèméjì nípa rẹ̀ bóyá mo kúnjú òṣùwọ̀n láti di ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2027. Ohun tí mò ń béèrè lọ́wọ́ ara mi lásìkò yìí ni pé ṣé ohun tí mo fẹ́ ṣe rèé lásìkò yìí? Ṣé ohun táwọn aráàlú ń béèrè rèé? Ṣé ohun tí ẹgbẹ́ òṣèlú mi PDP fẹ́ ká ṣe rèé? Ọ̀nà sì jìn gan-an ni. Kókó ohun tó ṣe pàtàkì jùlọ lásìkò yìí ni pé ká kọ́kọ́ ṣe àtúnṣe sẹ́gbẹ́ òṣèlú PDP náà. Béèyàn bá fẹ́ẹ́ dupò pàtàkì láàrin ìlú, tọ̀hún gbọ́dọ̀ ní ojúlówó ẹgbẹ́ òṣèlú kan tó máa bá jáde. Gómìnà Mákindè ní kò sẹ́nìkan tó lè là lé òun lọ́wọ́ nítorí pé òun kò ní í ṣe òṣèlú ẹ̀tàn. Ó ní lọ́wọ́lọ́wọ́ yìí, ohun táwọn aráàlú torí rẹ̀ dìbò yàn mí sípò ló jẹ mí lógún jùlọ. Òun ni mò ń gbájú mọ́ lọ́wọ́ báyìí, mi ò sì fẹ́ kí ohunkóhun gba àkókò lọ́wọ́ mi, bẹ́ẹ̀ ni mi ò ní ṣeré nídìí rẹ̀. Mi ò ní fẹ́ẹ́ sọ ohun tó máa mú inú àwọn kan dùn láì jẹ́ pé ó ti ọkàn mi wá. Gbogbo ohun tí màá ṣe gbọ́dọ̀ jẹ́ èyí tí mo nífẹ̀ẹ́ sí, tá a ṣe àwọn aráàlú láǹfààní gidi ni. Mi ò ní bọ́ síta láti sọ pé màá ṣe nǹkan tí agbára mi kò ká. Bẹ́ẹ̀ ni mi ò ní sọ ohun tí màá ṣe tán tí màá dára mi lẹ́bi nígbẹ̀yìn ohun gbogbo. Ohun tó ti ọkàn mi wá ni màá ṣe nígbà gbogbo. Bẹ́ẹ̀ bí mo bá sọ pé mi ò ṣe òṣèlú mọ́, ọpẹ́ ní fún Ọlọ́run ọba òkè, nítorí pé lọ́dún 2007 tí mo bẹ̀rẹ̀ sí í ṣe òṣèlú, èrò ọkàn mi ni pé sẹ́ńtítọ́ ni mo fẹ́ẹ́ lọ fún, ṣùgbọ́n ipò gómìnà ni Ọlọ́run padà jẹ́ kí n jẹ́. Ipò pàtàkì tó tún ju ipò tó wù mí ni mo padà jẹ́. Bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ àwọn aráàlú pé wọ́n jẹ́ kí n ṣiṣẹ́ sí wọn níwọ̀nba ipá mi. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.